Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lónìí ni mo wá ń sọ fún pé ṣé ó mọ̀ pé ayé ìsín yàtọ̀ sí ayé tí àwa lò ìgbà tí àwọn òbí wa ń raise wa, because a lot of times we have values, and value yẹn pẹ̀lú nǹkan tó help wa láti survive. And some people, wọ́n kọ́ wọn náà, wọn ò gbẹ̀kọ́. Ẹlòmíì wọn ò dẹ̀ kọ́ wọn, ó gbẹ̀kọ́. But nǹkan tí mo kàn really fẹ́ sọ̀rọ̀ nípa ẹni nípa àwọn ọmọ wa nísìn, torí ó kàn ń sọ̀rọ̀ ọmọ ẹ̀ fún mi ni. Wọ́n ní especially àwa tá wà ní abroad, a lot of àwọn ọmọ wa, a kọ́ wọn, but problem tó ní ni pé environment tí wọ́n wà nísìn, because a lot of, especially àwọn tó wà lamẹ́ríkà, a lot of rights làwọn ọmọ wa ní, tó yẹ pé wọ́n dẹ̀ ti ń sọ fún wọn láti preschool, kindergarten, dé middle school, dé high school, dé college. They have the right. Tá a bá ṣe nǹkan kan fún wọn, they have the right to report us to the authority or kó pe ọlọ́pàá. So right yẹn ó jẹ́ kí a má lè bá àwọn ọmọ wa wí dáadáa. Kì í ṣe pé nínà ni mò ń sọ o, because a lot of àwọn ọmọ wa nísìn, they listen to their friends more than us. The only thing ni pé a lè ṣe, because ó kàn sọ ni pé ó sọ òun ní o kò lè má yẹ kó sọ ẹ, ó máa máa bá wọn sọ̀rọ̀ ni. Then Ọlọ́run á jẹ́ kó gbọ́, because èèyàn lè mẹ́ṣin dódò ni, èèyàn lè torí ẹ̀ bomi. And a lot of values táwọn òbí wa fún wa, a fẹ́ instill ẹ̀ ní orí àwọn ọmọ wa, but the law will permit us to do that. Then sometimes when we are harsh with our kids, especially our children, wọ́n máa ń move away from us. Wọn ò ní gbé aago wa mọ́ tá a bá pè wọ́n. Tí holiday bá wà, bóyá bíi Christmas àbí nǹkan kan tó yẹ kó wá sílé, they rather spend it with their friends or their, tó bá anybody, bóyá wọ́n wà ní relationship, wọ́n rather spend it with that kind of person, or maybe they are married, they will spend it with their family. So ẹ má jẹ́ ká push àwọn ọmọ wa jù. Àdúrà, bí ọ̀rọ̀ mi sí, àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́, because there's nothing much tá lè ṣe. And ọmọ yàtọ̀ síra wọn. Èèyàn lè bímọ mẹ́rin sìn nínú ilé kan náà, you raise them equally, but ìwà wọn máa yàtọ̀. Definitely ìwà wọn máa yàtọ̀, because nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wọn bóyá away from us, ó yàtọ̀ síra wọn. And nǹkan táwọn ọmọ èèyàn believe nínú ẹ̀ ó yàtọ̀. Mo ti rí àwọn ọmọ mi, àwọn parents mi tó yẹ pé they are very religious. Àwọn ọmọ yẹn, wọn ò believe nínú pé kí wọ́n máa lọ sí church. They don't even go to church, they don't even pray. Tó bá tiẹ̀ ní pé kó pray, wọ́n máa rẹ́rìn ni. So Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo sọ fún ni, but just keep praying for your kids. Má condemn wọn, má pa wọ́n tì, má fi wọ́n wé ọmọ ẹlòmíì, because ìka yìí kò dọ́gba, and we all come to this world with different blueprints. A lè fi ara wa wéra wa. Life tá wà ń bẹ̀ is like a freeway. Gbogbo wa máa kúrò nílé with different cars and different ages of the car, different mix of the car, different fuel ní car yẹn ń lò. So a lè fira wa wéra wa. We are distinct. Ọlọ́run dá wa individually ni, a yàtọ̀ síra wa. So nǹkan tí mo sọ fún ni, Ọlọ́run máa mú wa. Advice nìyẹn fún our parents. A lè fi tipátipá instill value sínú àwọn ọmọ wa. A sì máa máa bá wọn sọ̀rọ̀, a ní jẹ́ kó sú wa, but ká má fi wọ́n wé ọmọ ẹlòmíì, ká má dẹ̀ condemn wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. 2024 la wà yìí. Ẹ yẹ ká ní èrò dáadáa sọmọlàkejì wa, ká dẹ̀ tọ́jú ara wa. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Ire.